Ooo, kí ló dé tẹ̀fì á sinmi? Ariwo ṣáàṣì lónìí, ariwo ṣáàṣì lọ́la, kí ló dé ganan? Ṣé wọ́n ń ṣàṣìyìn ni? Ṣèbí láàárọ̀ ọjọ́ convocation Àdìsá lẹ dádìsá dúró, Àdìsá sì dúró kó tó lanu sọ̀rọ̀, ẹ ti ṣán létí. Bẹ́ẹ̀ ṣe ń fún nígbàjú lẹ́ ń fún nígbàrùn, ìgbàkúgbà lẹ gbá ọmọ ọlọ́mọ láì ṣe bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Kíá ẹ ti ṣọ́ sínú ọkọ̀ làdìsá bá dèrò station níbi táwọn ẹgbẹ́ rẹ̀ ti ń ya fọ́tò tí wọ́n ń jàmọ̀là lọ́jọ́ convocation. Kí ni daddy àti mummy Àdìsá gbọ́ ilé ìṣí? Kí á ní mummy Àdìsá rúkú làmọ̀là sórí pẹ̀lú cooler ewédú, bottle water, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣí wọnú station pẹ̀lú omijé lójú, pẹ̀lú ìkorò ọkàn. Bí àwọn èèyàn ṣe ń ya ìtàn tọ́kì nínú omijé òní wọ́n mú kọ́ọ̀kì lé nínú ìbànújẹ́ torí pé ah, ṣóúnjẹ wà ṣòfò ni. Àfìgbà tádìsá ṣe convocation nínú station, ṣe bí tádìsá ṣìṣàn ọ̀pọ̀lọpọ̀ lẹ́ti páńpákúpa láì nídìí. Ẹ wá ṣọ̀bọ̀ yín ìdí báńgà láì mọ ṣọdún Kérésìmesì. Tẹ́ bá wá sọ pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe lóòótọ́, ẹ kú iṣẹ́ o. Èdùmàrè á sì san yín lẹ́san rẹ̀ ní ìlọ́po 7, kódà ní ìlọ́po 9, àní ní ìlọ́po 10,000. Àmọ́ tó bá ṣe pé iṣẹ́kíṣẹ́ lẹ̀ ń jẹ́, kèé san fẹ́ san, kèé wọ̀ fẹ́ wọ̀, ọmọdé abọ́ ìrídìí jókòó tí gbogbo ọmọ Nàìjíríà sì sọ pé àmín.